Tí wọ́n mú kó láyé, wọ́n sàn pọ̀ sí. Gbogbo ìlú ti bàjẹ́. Kò sí ẹnì kankan tí ọmọ sọ̀rọ̀ nípa pé ìjọ wo ni àlàáfíà ó padà sórí ayé. Kì í ṣe nìkan, ogun ń lọ lágbàáyé níbikíbi. Bẹ́ẹ̀ ni àwọn kan múra lọ́wọ́ pé àwọn pa ayé rẹ̀. Wọ́n ti ṣe irinṣẹ́ tó lè pa gbogbo ọmọ èdè èèyàn rẹ̀, àti tọ́lọ́wọ̀n bá ní parẹ́. Ìpa ọmọ èdè èèyàn rẹ̀, iṣẹ́ ọwọ́ Ọlọ́run o. Tọ́lọ́n bá dẹ̀ yọ̀ǹda irinṣẹ́ rẹ̀ wá o, tọ́lọ́n bá yọ̀ǹda bí irinṣẹ́ yẹn ṣe tóbi tó, tọ́lọ́n bá ṣe àmì rẹ̀, wọ́n kàn máa kójọ lọ́sẹ̀ kójọ náà ní wọn ní ẹ̀kẹ́ tó fi ṣe o. Àmọ́ wọ́n ti ṣe ètò kálukú bá lu bọ́ǹbù tó ń bẹ lọ́dọ̀, atomic bomb tó ń bẹ lọ́dọ̀ rẹ̀, kò ní ṣẹ́kù ẹ̀dá kan lórí ayé. Kódà ibi tí àwọn kan gbọ́ àwọn alágbára mọ̀dé, àwa tá a sì wà ní third world yìí, àwa ò understand àwọn kankan táwọn understand. Wọ́n ti ń múlé sínú space, wọ́n ti ń wáyé sínú space, wọ́n ti ń lọ, wọ́n ti ń ronú. Wọ́n gbé odidi institution ńláńláńlá, company ńláńlá dìde láti study inú space. Ibo ló ṣe é gbé? Kí la lè máa ṣe nínú rẹ̀? Kí la lè lò fún láti jẹ gàba lórí àwọn èèyàn lórí ilẹ̀? Ọ̀nà wo la lè gbà fi ṣe business? Ọ̀nà wo la lè gbà fi provide security fúnra wa? Sáà lè sálọ ọbẹ̀ tá a bá dalẹ̀ rú? Sáà lè sálọ sínú space? Àwọn kan wo ní space gbà, àwọn kan wo ní ọgbà? Àwọn kan tí ọgbà ta ní ìdí, ọ̀nà wo la lè gbà ṣe tí wọ́n gbà á? Ẹ wo, ìrònú ti kọjá abẹ́ bí ayé mi ni àwọn èèyàn tí ń ronú rẹ̀. Àwọn ọmọ kankan parẹ́. Nàìjíríà, ọ̀nà jìn. Áfíríkà generally, ọ̀nà jìn. Muslim world, ọ̀nà jìn. Àwọn alágbára ayé ni wọ́n ń wò ó, torí wọ́n ti bá ṣe ayé débì kan, wọ́n ti ṣe research débì kan, wọ́n ti ní agbára débì kan, wọ́n sì mọ possibility pé ní ti ń bẹ lọ́wọ́ àwọn tí wọ́n bá jọ bí àwọn táwọn bá dà lẹ̀, orí ilẹ̀ yìí ò ní ṣe é gbé mọ́. Nípa bẹ́ẹ̀, kí la lè ṣe lókè? Bí mo ṣe ń sọ̀rọ̀, àwọn nǹkan tí wọ́n kó lọ sókè tí wọ́n fi ń darí ilẹ̀, àwọn nǹkan tí wọ́n lọ launch sínú space tí wọ́n fi ń mójútó lẹ̀, àwọn nǹkan yẹn ọ̀ka gbogbo ọmọ èèyàn tí ń bẹ lórí ayé. Tí wọ́n bá pa gbogbo network ní ìsàn, ẹni tí ó sọ̀tì ó sọ̀tì, ẹni tí ó sọ̀tì ó máa pariwo bẹ́ẹ̀ dàbẹ́ kọ́, wọ́n lè pa lórí ilẹ̀, inú space wọ́n ti pa. So wọ́n ti ṣiṣẹ́ níbi wípé gbogbo ọ̀tọ̀ wá, wọ́n present fún wa nítorí pé wọ́n present fún wa ibì kan, ó ní géètì. Àmì èèyàn náà wò yí pé tí wọ́n bá wọ inú bí ọmọ èdè ènìyàn ló create ẹ̀, ayé ọmọ èdè ènìyàn ni, kì í sáyé Ọlọ́run. Bẹ́ẹ̀ tí wọ́n kó nú ẹ̀, kò ní sẹ́nìkan tí ò ní wọnú ẹ̀. Àwọn nǹkan tí wọ́n kó nú ẹ̀, àwọn ní irinṣẹ́ global village, alqarya al-alamiya. Láti 1940s, wọ́n ronú láti lu nǹkan míì wípé ìkó ayé lẹ́rú tó pè ní colonization kò pé, ẹ̀jẹ̀ àrùn sí kàmí sẹ́lẹ̀ tó wọ́n sí kàmí ẹ̀ ní tí ń bẹ lọ́dọ̀ rẹ̀ tó ìrònú rò ìrònú tó rẹ̀ rò yẹn tó rò. Wọ́n sí wá láti Britain, wọ́n fẹsẹ̀ bójú, that is Christianity. Wọ́n wá láti America, France, gbogbo àwọn alágbára ayé, wọ́n kó àìmọye ìlú rẹ̀. Russia kó lu olù lẹ́rú, China kó lu olù lẹ́rú, America kó lu olù lẹ́rú, Britain kó lu olù lẹ́rú, France kó lu olù lẹ́rú. Ìlú tàwa gẹ́gẹ́ bí ẹlẹ́sìn Islam, ó kéré tán, ó jẹ́ 60 kaka, àbíkó sọ pé 67 ìlú tó yẹ sọ pé mùsùlùmí lọ́pọ̀ jù ń bẹ lágbàáyé. Nínú out of about 200 Muslim ní 67 country tẹ́ bá náà pọ̀ jù bẹ́ẹ̀. Gbogbo 67 Muslim country pátápátá, wọ́n kó ogun ẹlẹ́rú, àfi Saudi Arabia nìkan ní wọ́n kó ọmọ ogun orílẹ̀ rẹ̀. Kò sí orílẹ̀ Islam kan tí wọ́n kó ọmọ ogun lọ́rẹ̀. Wọ́n lè stop ètò tá a fi ń to ayé mẹ́, ètò tàwa tá a fi ń to ayé, wọ́n stop ẹ̀. Wọ́n mú ètò tiẹ̀ wá, wọ́n lóun ló lè dá ayé padà sínú paradise, òun ló lè stop ogun, òun ló lè stop máa yẹn jẹ́, òun ló lè stop àrùn, òun ló lè stop gbá, òun ló kí àníkọ́ wọn ní democracy versus caliphate, Islamic caliphate. Àwa mùsùlùmí, àwa la ní 53 country ó kéré tán lábẹ́ Ottoman Empire, àti 57 country tí wọ́n náà zara pé Muslim country làwọn, àti 67 country tó pé tá a bá jọ wò ó gbogbo wa, ibẹ̀ ni Muslim ti pọ̀jù lábàáyé. Yàtọ̀ sí tí mùsùlùmí ò ti ju 40% lọ tí wọ́n ṣe majority, àbí wọn ò ju 30% lọ wọ́n ṣe majority, àbí wọn ò ju 20% lọ, 10% lọ, 1% lọ nígbà wọn ti jẹ́ majority. Àṣì o, ibi mùsùlùmí ti wọ 50% ó lé, 60%, 70, 99%, kódà 100%, ìyẹn ni ó jẹ́ 67 out of 200, about 200 tí 196 in function lọ́wọ́ nínú tí wọ́n pè ní UNO, United Nations Organization lónìí. Àwa nìkan làwa ní orílẹ̀-èdè tó pọ̀ jù tá a bára wa jọ ní abẹ́ Ottoman Empire tó jẹ́ 53 country. 53 country tí ìmánì wọ́n jẹ́ ọ̀kan, aṣíwájú wọ́n jẹ́ ọ̀kan, Kùránì wọ́n jẹ́ ọ̀kan, àdìsí wọ́n jẹ́ ọ̀kan, Islamic government wọ́n jẹ́ ọ̀kan. Wọ́n ní agbára àti ṣètò gbòlé ayé yòókù tí wọ́n ju 200 lọ. Bẹ́ẹ̀ dàbẹ́ kọ́ àdẹ̀ǹṣe ayé wa worst báyìí, nǹkan ọ̀dàrú. Àlọ́ bá Kristian lé wọn yí pé dandan kọ́ ọba Islam, ẹni ọjà wà lógun làgbàjà, especially wọ́n bá jà lórí ọ̀rọ̀ Jerusalem pọ̀, àwọn ọ̀dẹ̀ bá wọn jà. Islam fi odidi 100 ọdún 8 tọ́ hàn, ìfẹ́ mú yòókù mọ́, 100 ọdún 8 sáńgílítì tọ́ hàn, ó fi keep gbogbo church àtàwọn Christian tó ní church ní Jerusalem, ní Palestine. Ọ̀jẹ̀ yẹn tó kàn níṣẹ́ tí sẹ́ẹ̀lì débẹ̀, wọ́n lu pásítọ̀ lójú títì báyìí. Ẹ máa rí fídíò wọn nítorí wọ́n jẹ́ Christian, ẹ̀yìn sì dùn bí ẹ̀ ń dífẹ̀ǹdì wọn, wọn àjẹ́ wọn kọ́ church. Ẹ béèrè Lórí lè gbọ́gbẹ̀ èyí tí wọ́n kọ́, wọ́n ti pa. Wọ́n ṣe wọ́n mọ́sálásí wa torí pé church ọ̀pọ̀ ní Gaza ni wọ́n ṣe bọ́ǹbù mọ́sálásí bẹ́ẹ̀, wọ́n bọ́ǹbù church. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, kò rújú fún ẹnì kankan, àti olóyè Israẹli àtọmọlẹ́yìn o, owó kan tó gbajúmọ̀ tí wọ́n máa pè Jésù ní bastard, ọmọ àlè. Kí lásìkò tó yẹ kó wà láàrin wọn àti Christian tí kì í bá ṣe pé nǹkan mi ti ṣẹlẹ̀ sáyé? Wọ́n ti tó Christianity rọ, àmọ́ àwọn olóòótọ́ ṣẹ̀ṣẹ̀ kùnú ẹ̀. Àwa àti Christian, àwọn ẹlẹ́yìn kájọ pawọ́pọ̀ láti tún gbogbo nǹkan ṣe. Àwa ti dẹ̀gbọ́n nígbà tí ànábì wa ti dé Mẹ́ka yẹn. Wọn kì í sẹ́gbọ́n nítorí pé ìgbà táwọn dé, ọ̀rẹ́ ẹ̀gẹ́ bí àwọn syllabus tí wọ́n mú wá fún WAEC, àwọn syllabus tó bá dé lẹ́yìn kan, new edition wọ́n dáa ju old kí lọ edition lọ, torí pé sẹ́yìn gbogbo àwọn syllabus yẹn, wọ́n gbé kalẹ̀ níbàámu àti develop àwọn student ni. Ọlọ́run náà gbé sí kalẹ̀ láti develop ọmọ ènìyàn. Gbogbo ẹ̀dá ìjọba student wájú Ọlọ́run. Ó gbé Súfì Ibrahim dìde nígbà tí ò tó Ọlọ́run, kò tó Ọlọ́run fáwọn èèyàn. Ọlọ́run tó gbé àwọn ànábì dìde lẹ́yìn rẹ̀. Bẹ́ẹ̀ dábẹ́kọ̀ lọ́yìn pé Súfì Ibrahim ti tó Ọlọ́run, Ọlọ́run nínú ìṣẹ́ ẹ̀kọ́ lẹ́yìn Ibrahim. Lẹ́yìn Ibrahim, Ọlọ́run rán Musa. Títí Musa bá ti tó, kò nínú Jésù. Lẹ́yìn Jésù, Ọlọ́run rán Muhammadu. Kí ló dé tá a fẹ́ tako ẹnì kankan náà wò tíṣẹ́? Tẹ́ ẹ bá lẹ́yìn mọ̀ nípa Islam, ẹ jókòó kẹ́ ẹ study. Ọ̀rẹ́ Christian ni, ọ̀rẹ́ Jew ni, ọ̀rẹ́ Ibrahim ni. Bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn òkú Jésù rẹ̀ bastard, àpèlé kọ̀kọ́kọ́ ọ̀dẹ̀ sí ànábì Ọlọ́run kankan tààbù. Orúkọ tó yẹ àti òyìn tó yẹ la fi yin Jésù. Àmọ́ nítorí pé àwọn ọmọ gbọ́dọ̀ jẹ́ aláìmọ̀kan, kí ló dé jẹ́ aláìmọ̀kan? Kápẹ́ nígbà àwọn ọmọ new edition wà tí sàlù Quran, àwọn Christian wá adopt ẹ̀ bí wọ́n ṣe adopt Bible, wọ́n ní jẹ́ olódo. Olódo tí wọ́n yà lónìí, kí ẹ bá fi bú wọn, kí ẹ bá wọn wà ókè kí wọ́n ní syllabus o. Àwọn Christian yìí sẹ́gbẹ́ ẹlẹ́bọ, ẹlẹ́bọ ò níwèé kankan o, ẹlẹ́bọ ò níwèé kankan. Ó ní ó fà á tí wọ́n fi máa fi hàn rúbọ. Èèyàn tó lọ́n fẹ́ protect life ẹ̀, èèyàn tó lọ́n fẹ́ save life ẹ̀, èèyàn tó lọ́n fẹ́ jẹ́ kó gbogbo ayé inú adùn àti ìfọ̀kànbalẹ̀, iná lẹ́yìn sì mú lẹ́sẹ̀ ń pa lẹ́yìn fi sínú ẹbí sórí ògùn yín àbí nǹkan kan orí ẹgbẹ́ mẹ́sàn. Ẹ̀sìn ọ̀tá àwọn èèyàn ní ẹ̀kọ́. Àmọ́ ẹ̀sìn méjì àbí mẹ́ta lẹ́sìn jù, àlàáfíà ló wá fún àwọn èèyàn lọ́wọ́ àtọwọ́ bá àwọn ẹ̀sìn yìí, a gbọ́dọ̀ bú wọn. Torí bí bá ṣe sọ̀rọ̀ yìí, Christian tí wọ́n bá Muslim sọ̀rọ̀ nítorí ẹ̀rí ọkàn rẹ̀ ọ̀fẹ́ sàbòsí òun lọ́pọ̀ ju gbogbo ìgbà tó ń lọ lábàáyé lórí ìfẹ́ ń gbógun tiwa wọ́n. Ẹ wo about 10 million, about 10 million American. Àwọn 10 million tí wọ́n wí yìí, over 9 million wọn, over 9 million wọn Christian wọn ni wọ́n dìde riot, ni wọ́n ń bú Trump lórí bí wọ́n ṣe ń pa mùsùlùmí ní Iran àbí ní Palestine. Ẹ dákun, Christian ni wọ́n, Christian òkè ṣọ̀tà wa. Àwọn kan wọ́n fẹ́ ká máa retí wípé ìjọ tá a bá Christian jà, ẹgbọ́ ẹ̀yẹ wa, Christian tí yóò bá wa jà kì í ṣe Christian ọmọlẹ́yìn Jésù. Wọ́n gbọ́dọ̀ jẹ́ àwọn tó yẹ pé wọ́n ti dáhùn ìpèpè ayé, wọ́n ti jọ ẹgbẹ́ ayé, ẹgbẹ́ ayé láti wọ́n pè ní àlàyé náà isba ṣaitan humul khasirun. Èṣù náà níjọ tiẹ̀ tí ń kó jọ. Èṣù ló lè sọ wípé tí ọmọlẹ́yìn Christian bá ń sọ látàyè ayébáyé wá wípé ẹ̀yin Júù, ẹ̀yin lẹ́yìn Jésù lẹ́pa. Ẹ̀gbọ́n mi, lóòótọ́ wọ́n máa túọ̀, wọn à ní fi sọ́kàn láti máa yé ti àwọn Júù, ṣùgbọ́n wọn sì ní gbàgbé pé ẹ̀yin lè sápa. Tọ́wọ́ tó wá di pé ẹ̀ tó wá ń pe Jésù ní bastard, the normal Christian kò lè bá rẹ̀ tí pé ọ̀gẹ́ tó ń pè ní orúkọ kúkọ kò lè bá ṣe. Àwọn ẹlẹ́wọ̀n wọ́n bá ṣe tọ́lá àlá lórúkọ tó dáa tá pé ẹ̀gbọ́n mi, wọ́n wá ń tì wọ́n sí wa kan bọ́ kan yóò rìnà ju ẹni tó kọ́ dé lọ. Abẹ́ẹ̀kọ́ ni lónìí ìgbà tí ìfẹ́ wáyé kì àwọn old book laka wọn ò kàkà mọ́ báyìí, wọn ò ká ìkàkà mọ́. WAEC ti parọ́, ó ti parọ́ gbogbo ìwé táwà ká. Gbogbo ẹni mo ní WAEC sẹ́ẹ̀mọ̀ ìfẹ́ pè ní 12 night sẹ́ẹ̀mọ̀ God are not to blame. Nígbà yẹn ẹ̀ ń tíìtì wọn gan ẹ̀fẹ́ ẹ̀ lè má nà tiẹ̀. Àwọn ìdá àkàtà fi ṣe ní tó tọ̀nù ẹ àwọn ọ̀gbọ́n àwọn máa mọ bílẹ̀ rẹ̀ ẹ kọ́ àwọn olè òun dájú, òun dájú Christianity lọ. Òun nìkan ní ẹ̀sìn tí Ọlọ́run ọba àlekíọ́lá tó pick. At the same time, Islam wò pé ká lọ ọmọ bá Christian wò, ó separate Christian. Kódà nígbà tí a ní gbogbo ìjọba dìde Mọ́dínà, àwọn Christian lọ bá nàbí pé kò àríkò lọ́wọ́ fi dájọ́ yìí. Àwọn náà níwèé tàwọn ànábì sì ó tó ìkéde rẹ̀ kéde, wọ́n sì kọ́ mára òfin tí Mọ̀dínà ọmọ lò gẹ́gẹ́ bí ìjọba tí bẹ́lá bí ànábì. Ìwé Ìnjílà àbí Tàwùrátà àti àwọn Júù, ẹ lo ìwé Christian for Christian, ẹ lo ìwé Jew for Jew, ẹ wá lo Alukóránù fún àwọn yòókù. Ẹlẹ́bùn òníwèé lájọ́ tó ti dáyé, ẹlẹ́bùn òníwèé èsì. Tẹ bá rí àwọn èèyàn kan sá lọ kọ̀wé, àwọn náà wò pé ẹnì kan ṣe àwọn níwèé, ẹ̀ náà wò níwèé, àwọn náà bá lọ kọ ìwé. Ìwọ tó kọ̀wé àti mọ̀ pé wọ́n náà lọ kọ èso Ọlọ́run. Ìwé tàwa ó dẹ̀ tí wọ́n kọ tí èsì Alukóránì tí wọ́n pè ní ìwé Ọlọ́run, níta náà ó pè ní ìwé Ọlọ́run. Ẹ pè ìwé ifá yẹn pé Ọlọ́run lọ́kọ̀ kò sí ọmọ ìyá Christian tí kí ló dé tàbí halẹ̀ wọn pé kí wọ́n máa lo òfin wọn fún wọn. Ó yẹ kó fọ́ọ̀sì Alukóránì yẹn lórí. Kí ló dé? Àwọn tó burú jù tó lè destroy ayé, àwọn nǹkan márùn kan bẹ́ẹ̀ lè máa ń múra márùn. Kò sí ẹ̀rọ tó burú tó márùn. Number one ní ìpànìyàn nínú òfin. As bí Kùránì sọ pé ẹ má pànìyàn, ẹ bá ti pànìyàn wọ́n pàwọ́ náà ni. Bíbélì òwú ni tó yàtọ̀ sí ti nǹkan kan náà làwọn méjèèjì ọ̀sọ̀ bẹ́ẹ̀ lọ́bọ̀. Ẹ̀ṣẹ̀ míì lẹ́yìn ìpànìyàn ó ní ìbá ilẹ̀ jẹ́, kẹ́kẹ́ dàlú, kẹ́ kógun dàlú. Ó lè má jẹ́ pẹ̀lú pípa, àmọ́ kẹ́ gbogbo nǹkan tuntun lọ déédéé, ẹ wá dàrú, alifasad fil ard. Fasad yàtọ̀ sí sinna, ẹsẹ̀ ní sinna, ìbalẹ̀ jẹ́ kápítà ẹ̀. Kí ló dé pé ìpànìyàn ó jẹ́ pé òmìnira number one? Kí ló dé? Nítorí pé èèyàn tá a fẹ́ ṣe òfin mẹ́rin òkú Ká tó máa sọ òfin ní gbogbo òfin pátá ìyẹ̀ká fẹ́ ṣe òfin lórí gan lọ́mọ máa mú ẹ̀mí ẹ̀kú tó bá bẹ́ẹ̀, kò sí ẹ̀ṣẹ̀ kan tó le tó ìpànìyàn. Kábílà àwọn Ọlọ́run àtàwọn ni ẹ̀bọ ni. Àmọ́ lórí òfin àti òfin wa, òfin Ọlọ́run, òfin làwí, òfin lórí èèyàn, òfin tó kọ́ burú jù ní ọ̀gbọ̀dọ̀ pànìyàn. Báwa ṣe wí ní Bíbélì náà wí. Òfin kejì, ó gbọ́dọ̀ balẹ̀ jẹ́. Nígbà bá ní agbára káwọn èèyàn wà ní àlàáfíà, mọ́ yàn yẹn jẹ, má bàṣẹ́ lọ́wọ́ ẹ̀, má lè jáde nínú ilé wọn. Àwọn fìtínẹ́sì kan bẹ̀tọ̀ pé ó burú bí ogun ni, má kọ́ ọ̀sẹ̀ ìyẹn ló ń pè ní fasad. Òun ni òfin ẹlẹ́ẹ̀kejì. Kí ni Bíbélì náà wí? Ó gbọ́dọ̀ balẹ̀ jẹ́. Òfin ẹlẹ́ẹ̀kẹta, o má destroy family ni. Tọ́lá tí a destroy family, òun náà lead sí fasad. Àwọn máa lè àwọn tí wọn ò grow normally, bọ́lá fẹ́ kí èèyàn máa grow, òun náà ní ṣìnà. Ṣìnà ló Kùránì èèwọ̀, ṣìnà ló gbé nǹkan èèwọ̀. Òfin ẹlẹ́ẹ̀kẹrin iná ni ọtí mímu àbí ẹni tó bá lè ba ọpọlọ ọmọ èèyàn jẹ́, torí gbogbo ẹ̀ṣẹ̀ tó mọ́ dákun ṣáájú tí ọpọlọ èèyàn bá bàjẹ́, kò sí kàmẹ́ tí ó sì fún yàn láti kiri láti wù wà. Òfin ẹlẹ́ẹ̀kẹrin yẹn eré kí ọtí o, gbogbo kàkà lè dá orí ọmọ èèyàn rú. Islam gbogbo tiẹ̀ lákòóso Bíbélì wẹ́kọ̀ ọmọ ẹ̀, wẹ́kọ̀ ọmọ ẹ̀, ọ̀faramọ́ kò faramọ́ pàápàá. Ẹ̀rí òfin ẹlẹ́ẹ̀karùn, mọ́yàn yẹn jẹ, mọ́yàn yẹn jẹ. Lẹ́yìn àwọn òfin márùn-ún lẹ́yìn àwọn ka àwọn òfin òkú àwọn márùn-ún ìlọ tàbá àdírẹ́sì public, odidi ìlú, ọkọ̀ èèyàn, àwọn lè máa mú wọn nù. Ẹ gbọ́dọ̀ yé. Lẹ́yìn náà lẹ́yìn máa ka number 6, number 7. Ẹ gbọ́dọ̀ mọ́yàn yẹn jẹ. Ohun tó bá yàn yẹn jẹ, ẹni tó yẹn jẹ kò ní gbàgbé lẹ́lẹ́, torí ẹni tó yẹn jẹ ọ̀pá ni o. Tó bá take right ẹnìkan, kò ti take life rẹ̀. Your right is your life. Ṣàgbọ́dọ̀ fún ọmọ ènìyàn ní ẹ̀tọ́ ẹ̀. Ẹ̀tọ́ mi wá pọ̀. Àkọ́kọ́ mẹ́rin ní freedom, ẹ̀ free ẹ̀. Nínú Islam, la ikraha fi din. Bó ṣe níbi ẹ̀sìn ìgbàgbọ́, ẹ̀gbọ́dọ̀ force yẹn. Nínú ẹ̀tọ́ ọmọ ènìyàn náà ní owó rẹ̀, tó kó lórí owó rẹ̀, àgbọ̀dọ̀ jẹjàba lórí owó ẹ̀. Òun ló ní ìyàwó ẹ̀, ọgbọ̀dọ̀ ìyàwó ẹ̀. Òun ló ní ilé rẹ̀, gbogbo dúkìá ẹ̀ pátápátá ọgbọ̀dọ̀ bá. Ó tún wá níyì, ọgbọ̀dọ̀ bá yẹ ẹ̀jẹ̀ ẹ̀tọ́ ẹ̀ níyì ẹ̀. Lágbègbè nation tẹ́ ẹ̀ parọ́ kan máa tẹ́ gbókọ̀ rẹ̀ jẹ́, iyì rẹ̀ lẹ́n gbogbo àwọn kan yẹn Islam sọ̀rọ̀ nípa rẹ̀. So Islam òun ló wá láti wá ṣètò àlàáfíà fáwọn èèyàn lórí ayé. Bẹ́ẹ̀ kí ló dé tí wọ́n ń gbógun ti Islam báyìí? Kò sọ́dọ̀ kan ní gbógun ti Islam. Èṣù láàlú yìí òun lọ́wọ́ làwọn àjọ. Ó pick láàrin mùsùlùmí ẹni tí ó fi dalẹ̀ ayé rú, wàláì. Ó pick láàrin àwọn Kírísítẹ́nì ẹni tí ó fi dalẹ̀ ayé rú. Ṣẹ́gbọ́? Ó pick láàrin àwọn ẹlẹ́bọ ẹni tí ó fi dalẹ̀ ayé rú. Lásìkò tá a wà yìí, nínú tí èṣù ṣe é jù ní pé kò fẹ́ kí ẹnì kankan jèrè ìfọ̀kànbalẹ̀, kò dẹ̀ ìfẹ́ kí justice wà níbi kankan, kò fẹ́ ká wà ní ìfọ̀kànbalẹ̀, torí ibi tó gbó bá ti ń ṣẹlẹ̀, ibi tí ẹ̀jẹ̀ bá ti ń ṣẹlẹ̀, ibi tí corruption bá ti ń ṣẹlẹ̀, ibẹ̀ yẹn ẹ̀sìn ibẹ̀ kò ní dúró déédéé. Ẹ̀yẹ corruption lásán kò síbi tí ọwọ́ mọ́sálásí ọwọ́ ara wa bá. Tí wọ́n bá ti lè fi àyè lẹ́ẹ̀kì corruption kọ́rọ́ wọn kọ́tàkà wà láàyè, yóò rí ṣọ́ọ̀ṣì, yóò rí mọ́sálásí, kò síbi tí ò dé. Gbogbo tẹ́ expect ní oṣù kìíní ní òde. Ìyẹn lọ́wọ́ pé nínú ẹ̀ṣẹ̀ táwọn tí ń bẹ́ ìjọba lè dá tó burú jù lẹ́yìn ẹ̀bọn, òní kó allow corruption lọ́dọ̀ ara wọn, torí tí corruption bá ti lè ba gọ́ọ̀mẹ̀ntì jẹ́, easily lọ́ba aráàlú jẹ́. Corruption ti pọ̀ nílùú wa. Kí ló dé wọn ò correct tí ń bẹ ní kíni gọ́ọ̀mẹ̀ntì? Àwọn issue kan bẹ, ó dà lùwà ìlú. Wàhálà, Islam nìkan ló lè tó ṣe. Ẹni má ti mọ̀ mélòó lọ́kà, mélòó lọ́mọ, mélòó ló yí ọ, mélòó ló lórí gẹ ẹ̀ka ìpínlẹ̀ máa sọ tó wù. Ẹ̀yẹ fara yín balẹ̀ dáadáa, kẹ́ ẹ ronú dáadáa, kẹ́ ẹ ṣe dáadáa. Ọ̀rọ̀ tí wọ́n sọ yìí, àwọn professor tí wọ́n jẹ́ Christian, wọ́n àforí balẹ̀ fọlọ́run rí, wọ́n àgbọ́ Kùránì gan, wọ́n kàn ronú bí Islam ṣe máa ṣe, wọ́n rí pé òun nìkan ló lè mọ́ àlàáfíà wa. Tẹ́ ẹ bá ń sọ ìlú tí ìpànìyàn bẹ̀, ká máa para wa tó ti kéré, kárí èkó obìnrin tó ti kéré, ká mú kúmu tó ti kéré, àwọn ìlú mùsùlùmí lọ́gbà wájú lágbàáyé gbáwájú yóò. Àwọn ìlú òru agbáwájú níbi ìmọ̀ pààyàn, ìmọ̀ rí àwọn ìlú Christian tó dé. Àwa la ní yàtọ̀ sí kójú òfin, àtúwá ní method mẹ́ta kan tí Christian ò nírú ẹ̀. Ẹnì kan káwọ́ sí lórí ayé tó nírú ẹ̀, ẹnì kan káwọ́ sí lórí ayé tó nírú ẹ̀. A ní point mẹ́ta kan tí kò sí orúkọ lórí ayé tó nírú ẹ̀, ẹnì kan kò sì ní tálíkà mi tó ẹ̀ gbọ́n ni sẹ́ẹ̀rì ká máa sọ wípé kọ́sì ọ̀gá rẹ̀. Àmọ́ wọ́n ẹgbẹ́ wọn bá gbọ́ sọ́dọ̀ dáadáa, wọ́n ní kọ́sì ọ̀gá rẹ̀, kọ́sì ọ̀gá rẹ̀. Àmọ́ ọmọ tó kọ́sì lọ́dọ̀ ọ̀gá, wọ́n bá mọ̀ pé olóògbé lọ̀gá lágbèjì owó ọmọ kálíkì, ọlọ́kọ́ ọmọ kálíkì lọ́dọ̀ ọ̀gá kan bẹ́ẹ̀ lẹ́gbẹ̀ẹ́ ọ̀gá rẹ̀, ọ̀gá mi bẹ́ẹ̀ tó máa ṣẹ́jọ̀ ọ̀gá rẹ̀ lọ. Tí ẹ̀kọ́ máa ṣe àmọ́ pé àwọn ọ̀gá kan bẹ́ẹ̀ tó máa ṣẹ́jọ̀ ọ̀gá àwọn lọ, àbí yóò máa gbà fọ́gá rẹ̀ lóòótọ́, kò sí lọ́pọ̀ tó ní tí àti lọ kọ́sẹ́ lọ́dọ̀ ọ̀gá mi, àbí dáa máa wo tí mo fẹ́ sọ onílàkàyè tó bá ti ha inú rẹ̀ ọmọ ọdún ni ọ̀gá rẹ̀ ọmọṣẹ́ tó ọ̀gá mi. Nígbà tó sì tẹ́sì ẹnu àsìkò díẹ̀ tó fi dẹ́ẹ̀tì ọ̀gá ó rí pé ah, ó yẹ kọ́gá rẹ̀ gan lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ kíni ọ̀gá yẹn. Ẹ̀yẹ wa, irú ọmọ tí ò ní opportunity àti lọ kọ́ṣẹ́ lọ́dọ̀ ọ̀gá mi, sẹ́bi bí ọ̀gá rẹ̀ náà ni ó ṣe rí. So ọ̀gá ti bí àwọn ọmọọṣẹ́ rẹ̀ senior ni wọ́n jẹ́ tí wọ́n máa ran ọmọọṣẹ́ ti bí lọ́wọ́ láíláí. Tó bá fẹ́ kọ́mọ̀nà wọn lọ́wọ́, kí ló ṣe? Yóò lọ tó sẹ́kọ́ lọ́dọ̀ ọ̀gá tó ṣe kí ni o, tó complete iṣẹ́ tó mọ gbogbo ẹ̀. Àwọn ọ̀gá kan bẹ̀, tẹ́ ẹ bá ti gbé kíní kaba yìí, ètí máa ń pàṣẹ lórí brain box, tẹ́ ẹ bá ti gbé fún wọn, gbogbo wọn bá yín ṣe lára mọ́tò yìí, ayé mọ́tò yìí ti bàjẹ́ nù. Wọn ọmọ brain box ṣe, wọ́n sì láwọn kọ. Nígbà tí mo fi gbogbo àlẹ́ wọn lásán tí wọ́n máa lọ tó generator ṣe, àwọn tí wọ́n máa tó generator ṣe pọ̀, wọ́n sá máa gbà mí ẹnìkan pé lọ́mọ ṣe Wọ́n sábà pariwo, wọ́n sábà sọ pé amẹ́sọ̀ ni o, amẹ́sọ̀ ni o, amẹ́sọ̀ ni o. Lẹ́tẹ̀lẹ́kẹ́ ń bẹ amẹ́sọ̀ wọ́n máa ṣe. Mo wá ń béèrè pé kí ló dé tọ̀gá ẹ̀ ọ̀ma amẹ́sọ̀? Wọ́n lọ́gàá rẹ̀ náà máa ṣe, ó sì kọ̀. Bẹ́ẹ̀ náà làwọn àti Christian. Ọ̀gá wa nínú Islam, ẹ̀ Christian kì í ṣẹgbẹ́ ọ̀gá yìí, kì í ṣe pé mò ń ṣe ẹlẹ́yàmẹ̀yà. Ẹ̀gá mọ̀ pé kì í ṣẹgbẹ́ ọ̀gá yìí. Ọ̀gá yìí tí ń ṣe Jésù yóò kọ̀ sẹ́lẹ̀dọ̀ ọ̀gá wa ni. Kí ló dé? Ọ̀gá yìí ò lè fún yín ní example bẹ́ẹ̀ ṣe máa ṣe sí ìyàwó rẹ̀, kọ̀fẹ́ yàwó tó fi lọ. Ọ̀gá tí a fẹ́ yàwó. Ọ̀gá yóò lè sọ bẹ́ẹ̀ ṣe máa tọ́jú ọmọ torí kò bímọ tó fi lọ. Ọ̀gá tí a ní program fún ọmọ. Ọ̀gá yóò ọ̀dá yìí wọ́n jọ sọ̀rọ̀ dáadáa tó fi gbé lẹ̀. Ọ̀gá tí a sọ̀rọ̀. Ọ̀gá yóò lè sọ fún ẹgbẹ́ tó lè face challenges wọ́n bá ti ẹ̀jẹ̀ yín lógun jagunjagun lọ̀gá tàwa. When we are talking about security, ọ̀gá wa wà fún. Tẹ́ bá sọ̀rọ̀ nípa market, ọ̀gá wa wà fún. Ọ̀gá yóò ní market, ó lè sọ̀rọ̀ nípa economy. So tí mo ṣe ń sọ̀rọ̀ yìí, Christian Islamic banking system lọ wà, kò sí Christian banking system, kò sí. Àfi tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ mi, even law tẹ́ ń sọ ìgbà ẹ̀ ní law England customary law lẹ́sọ̀ di common law ní Nàìjíríà. Ẹ̀ ní law gan, ẹ̀ mọ́ law sí ìfẹsẹ̀ ọ̀rọ̀ Jésù gbogbo ayé. Jésù tó bá rán ní sí gbogbo ayé, wọn bá fún mi láì fi jagun, because ẹ máa fẹ́ darí ayé, ọgbọ́n fọ́n ní security, ọgbọ́n fọ́n ní sọ́jà tó bá bẹ́ẹ̀ wọ́n ọ̀rọ̀ Jésù gbogbo ayé. Gbogbo bẹ́ẹ̀ ṣe ní ká máa gbẹ̀sìn yìí ọ̀n yọ ọ́ lẹ̀. Ẹ̀yìn náà wọ̀nyí Christian, from your word lẹ́tí mú democracy wa. There is no anywhere tẹ́tí lo democracy láyé tó tẹ́ àwọn èèyàn lọ́rùn. Wọ́n kàn bára wọn pẹ̀lú democracy. Wọ́n sọ pé government of the people, by the people, for the people, and ìwọ́n sì ní government of some people on the people. Pẹ̀lú ẹni gọ́ọ̀mẹ̀ntì àwọn aráàlú ẹ̀rọ sọ pé ìta fẹ́ táwọn aráàlú fẹ́ ní ṣẹlẹ̀ Nàìjíríà. Ọ̀tọ̀ ní táàdì, ọ̀tọ̀ ní result táàdì, ọ̀tọ̀ ní tẹ́lẹ̀ ṣe fún wa, ọ̀tọ̀ ní tẹ́lẹ̀ fi dájọ́ ní kóòtù. There is no any democratic country kan ṣe gbádùn lónìí. Ẹ̀yẹ ẹwọ Amẹ́ríkà lónìí, ṣé tí wọ́n Trump ló ṣe over 10 million kọ́ máa sọ fún president pé ọ̀rọ̀ rẹ ti sún ara máa lọlé, ká jáde lọ́jọ́ kan pé over 10 million. Àwọn ọmọ Amẹ́ríkà ń pariwo pé kò sí Amẹ́ríkà lọ́wọ́ wa náà o. Àṣẹ Amẹ́ríkà yìí sẹ́yìn ló ti ń pa àṣẹ ilé àwọn lórí. Kò sí ìyàkàtẹ́ tí ń lo government of the people tẹ́ ẹ̀ sọ yẹn, by the people, for the people, kò possible. Èèyàn kan ló léèyàn, èèyàn kan ló ní ilẹ̀, èèyàn kan ló láyé. Ẹni tí mẹ́lókè ló ní kíni o. Any government tí yóò bá ti wà guided by Almighty Allah yóò sọ wà lẹ́wọ̀n àdáre. Wọ́n ní ká wá solution for problem àwọn èèyàn. Kò sí ẹni tí ò ní problem. Ìgbà tí wọ́n wá Boko Haram káàkiri, ó sún àwọn ìbò gan, ó dà ó ti sún Nàìjíríà gàbáyé, because àwọn kidnapper wọ́n yẹ kó jẹ́ organisation kẹ́kẹ́ tó tẹ̀ bá tó trace yóò rí camp wa bí kidnapper tó lọ pọ̀ ju Nàìjíríà. Kí ló dé? Ẹ kàn rí pé ọkọ̀ kan ọkọ̀ gbéra rẹ̀ pamọ́, wọ́n bá máa fún pé wọ́n ti jí òun gbé o, torí pé ìyàwó rẹ̀ lówó lọ, wọ́n fẹ́ gbowó lọ. In every family ní wọ́n ti kidnap. Àní àfà olórí ìjọ ó kidnap ara rẹ̀, pastor ó kidnap ara rẹ̀. Gbogbo àwọn ìbò kọ́ wa ní àbòsí, a sì ṣe bí àbòsí lọ, a ṣe bí ìbò lọ. Lónìí yìí, òṣèlú tí Nàìjíríà ń ṣe lọ́wọ́ yìí, ìbò ọ̀mójútó ẹ̀. Ẹ̀yẹ ló bí odidi gbogbo àwọn state, gbogbo àwọn gómìnà, wọ́n ti di tẹ́nìkan. Ẹ dàbọ̀ tí a bá ń bá lọ báyìí, èèyàn mélòó náà wà jẹ́ opposition party tí ń bẹ ta lọ́wọ́ tí wọ́n bá ṣe ń lọ ṣé àbá sọ́ra kò ní sẹ́yìn ẹ̀ka tó dìbò against APC. APC náà ní ọ̀nà dìbò against ara rẹ̀, one party coronation yẹn. So a ti gúdù níbi democracy yẹn ju àwọn tọkọ wa gangan lọ. Ó lè bí ogun. Àwọn tẹ̀jẹ̀ wọ́n dìbò, wọ́n lè lọ wá àwọn ọmọ àwọn tí ń bẹ́ẹ̀ lu sọ́jà kẹ́ni ológun rẹ̀ bẹ́ẹ̀ ni àfẹ́ wàhálà. Gbogbo tó bá lè bí ogun ní Nàìjíríà, gbogbo wọn kábẹ́lẹ́ ọ̀pọ̀lọpọ̀ jàre. Ọ̀rọ̀ ẹ̀sìn lè bí ogun tọ́lá àwọn ìhànà kan bẹ. Ọ̀rọ̀ ẹ̀sìn ò bí ogun. Ẹgbọ́ ẹ mùsùlùmí, wọ́n wo àwa, wọ́n ní tàwọn militant organization tó agbẹ́jú kọ́ sọ wá di militant lọ. Ìwọ ọ̀dẹ̀ wọn lé àwa pé afẹ́ ìjàgbọ́n àlówó ọ̀tajà tó bọ́ ṣe rẹ̀ júrè tí Islam fi gbàgbọ́ ayé níta ní kọjá ogun. Ẹ lè dá wa mú wọ́n sàbútà wọn sàbútà wọn. Tí wọ́n bá tó di inú ọdún yìí, a ti kó màálù 200 dé táwọn èèyàn tó jẹ tí àwọn màálù làwọn jagun. Àwọn táwọn tọrọ káàkiri pé ẹ bá mi bú àwọn èèyàn wa nìkan. Bọ́ọ̀lù tá a ti kọ́, tá a ti gbé fáwọn èèyàn, tá a ti gbé fáwọn èèyàn, ó ti lé 600. Tó ti dáa gbọ́ bọ́ọ̀lù sí ogun lálọ́jà ń bẹ̀. Mọ́sálásí tá a ti kọ́, ó ti lé 150. Kì í ṣe tí a o ẹyọ tí a kò bẹ̀ tí ẹni ẹlẹ́ni ọmọ òrukàn kò níye. Láti tó dájú 28 years sísìn, wọ́n dájú pé kò sí ọdún kan tá àtọ ọmọ ọlọ́mọ ní school, ó sì máa ń sábà jẹ́ ọmọ òrukàn àbí àwọn tó pé family wò lè tọ́ wọn kó 28 years sísìn. Tí ó bá jẹ́ èmi àtijọ́, yóò jẹ́ èmi nìkan, àbíkọ́ jẹ́ àwọn branch, àbíkọ́ àwọn ọmọ adáṣẹ́ bí lájọ owó school rẹ̀. Bí mo ṣe sọ̀rọ̀ títí tálíkà mi tó ọmọ ọlọ́mọ bá sì máa tọ́ nìyẹn. Wọn la fẹ́ jagun, wọn fẹ́ jagun, ebi torí pọ̀ fẹ́ jagun ló fẹ́ jagun ló pọ̀ fẹ́ jagun sórí dáa ní lọ́dọ̀ ọ̀tẹ́ mógun. Àmọ́ tó bá gbé ogun wá, wọ́n ti install rẹ̀ náà sínú orí ọpọlọ mùsùlùmí. Tá àlàáfíà bá sì kí ni, àlàáfíà bá ń bẹ fún ọpọlọ rẹ̀. Bọ́ gbógun wá, àwọn ò ní jagun, ṣùgbọ́n tó bá gbé ogun wá, ò lè sọ wá di ẹrú rẹ̀, ó sì lè pẹ̀sẹ̀ wá rẹ̀. Bẹ́ẹ̀ ni ológun lànàbí wa, àmọ́ kò fi yànyàn jẹ, ó fi dìfẹ́ǹdì ara rẹ̀ ni. Wọ́n láwọn èèyàn kan bẹ bí ogun ogun ní wọ́n ṣe wọ́n. Ẹ má máa nígbà bọ́ọ̀lù sẹ́mi dábìí báyìí sọ wọ́n ní látọ̀tà máa ń náwó lè kọ́ àdó. Ẹ má máa lẹ́mìí pẹ́fẹ́ lọ bọ́ta yín jà, ẹ má máa lẹ́mìí ẹ. Wọ́n sálù lọ́wọ́ àlàáfíà jẹ́ máa bẹ̀rẹ̀ ní pé kí kálàfíà máa wà kọ́mọ́ sógun. Ó wá tó sọ pé wẹ́yìn dáa làkìtùmù tó bá jà ìlógun fàṣùgbọ́n tó ẹ má sáwó tó bá jà ìlógun láwọ̀ kan tẹ bá sá, wọ́n wà já ìlógun lẹ́ẹ̀mẹ́ẹ̀dọ́gbọ̀n. Ṣùgbọ́n tó bá bá yín jà, ẹ gbọ́dọ̀ sá, ẹ gbọ́dọ̀ sá. Ẹ̀kọ́ wọn lẹ́kọ̀ọ́ pé àwọn ìṣẹ̀tẹ̀ àmọ́ síkẹ́ni àìsàn ológun lóòótọ́, ṣùgbọ́n tó bá ikú ogun lọ́ba wò kò lè wọ́n ìwà bá sì sọ gbogbo ọ̀rọ̀ Ọlọ́run. Tó nípa bẹ́ẹ̀, èèyàn wa, Islam ó ní ànábì jẹ́gbọ̀n everybody. Ní tí ń bẹ lára ànábì kò sí lára Ibrahim, kò sí lára Musa. Ní sẹ́fà àkíyèsí ẹ̀sìn gan, ó ní ànábì ní the best.
Wọ́n bá ní òkọ́ the best wá wọlé ayé lónìí, àwa ni the best. Tẹ́lá ní ẹ̀ma ìsìnlọ́n kọ́ lọ́ máa ìsìnlọ́n ẹ̀yìn márùn láwa, ẹ̀yìn márùn lójúmọ́, ẹ̀yìn Sunday Sunday. Táà bá tún bá irun ọ̀pá méjì inú àyà ìlà àṣà padà bẹ́ẹ̀ bá bá ijó tẹ̀yìn tẹ̀ ti bẹ̀ látago 9, tẹ́ẹ̀ bá bá láago 11, tẹ́ parí aago 12, sẹ́yìn ọ̀sán aago 9 sí ìkíní. Àwa là ń sin lọ́n jù. Àwọn tó pé bàtà bá fẹ́ lọ kí Ọlọ́run àwẹ̀ ọwọ́ ta ló tóbi tó ìfẹ́ kí dọ̀tí wà lọ́wọ́ mi tí mo fẹ́ lọ rí bá ààyè ẹnu àfẹ́ kí dọ̀tí wà lẹ́nu àtàbà fẹ́ bá sọ̀rọ̀ àfẹ́ mú bóyá dọ̀tí lè fẹ́ fi wà níbi mú wa ààbò tó produce àwọn ọba yìí jẹ́. Tẹ́lá ní mùsùlùmí kẹtì máa ń ṣe dáadáa lórí ìjọba ọba ibi tó yọ ọgbà kọjá kò lẹ́kọ̀ọ́ ẹ̀sìn wa ni tọ́ba ti lẹ́kọ̀ọ́.